Oh, well, let's let each and every one of them display talents.
Jesus Christ!
Ṣe rí nǹkan tó bá fẹ́ kẹ́ ṣe fún wa ni pé afẹ́kẹ́ yìí méjèèjì kẹ́ ya ìgbẹ́.
As in kapu.
As in kẹ́kọ̀ọ́ yàgbẹ́.
Má ṣáàwìn o. Ṣé ọ̀fẹ́ ni màá ṣe tẹ́lẹ̀ ni?
Akọ bẹ́pẹ kì í sèso, ó tún dayé àtúnwá.
Kò lọlé lálẹ́ yìí.
Bóyá ló mọ̀ wípé 2 weeks la máa jọ lò ń bíbá.
3 weeks.
Because bí ṣe wà mo wà ní Dubai, mo ń rajà lọ́wọ́.
Stop, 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 stop.
Ọkùnrin kan lẹ́wọ́n báyìí mẹ́tẹ̀ẹ̀ta lájọṣepọ̀.
Ṣé ẹ̀rọ ọmọ tí ń bẹ lórí ìdùbúlẹ̀ wọ́n ti jẹ fún ẹ tán. Kòròfo ní ń bẹ lórí ìdùbúlẹ̀ yìí o.
Ṣé owó aṣọ ni problem àbí ọkọ ẹ̀?
Méjèèjì ni o.
Mo ti ń lọ mà.
Ó ti fẹ́ máa lọ.
Ò ní sin ọ̀rẹ́ ẹ ní sin ọ̀rẹ́ ẹ náà. Sin ọ̀rẹ́ ẹ. Ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ.